Problem tá a ní rèé: àwọn olówó wa ò ready láti kó owó yẹn lẹ̀ fáwọn èèyàn láti ṣoríire nú ẹ̀. Ó ń kún wọn lójú, ṣùgbọ́n wọ́n ready láti ná síbi tán ti mọ̀ pé àǹfààní inú ẹ̀ directly àwọn làwọn ní. Ẹ rí i pé ó ní time kan tí hajj tó dín èrò Mẹ́kà Nàìjíríà kù, wípé iye ẹni báyìí làwọn lè accommodate látọ̀dọ̀ wa.
Wọ́n sọ láwọn bẹ́ẹ̀ ni.
Kódà kò fẹ́ẹ̀ sí ọdún tí èrò kì í ṣẹ́kùn lẹ́yìn tó fẹ́ lọ sí Mẹ́kà ní Nàìjíríà, àti láàrin Haúsá, àti láàrin Yorùbá, àti láàrin Ìgbò, àti láàrin àwọn Ìbíòbíò, àti Tífí àti Bàjámà. A ní problem nítorí pé àtúmọ̀ pa ní problem. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe nítorí àti worúkọ ni.
Orúkọ ṣe kárí mi.
Kì í ṣe kárí mi, kò ń ṣe nítorí pé a fẹ́ mójú tẹ̀sìn wa.
Eye service.
Mo ní àwọn èèyàn kan lọ́wọ́ tó jẹ́ pé ọdọọdún ni wọ́n ń lọ sí hajj.
Ọdọọdún.
Ọdọọdún, kì í ṣe ọdún kẹtakẹta o.
Ọdọọdún.
Kì í ṣe ọdún kẹrin kẹrin o. Kì í ṣe pé mo wá kan lọ́dún yìí, tọ́lọ́run bá tún dẹ́mi mi sí tó bá dọdún 10 máa wá. Ó ti sọ di ọdọọdún.
Ẹ ṣé kò wá dáa bẹ́ẹ̀ ni?
Kò dá bẹ́ẹ̀.
Kó máa lọ lọ́dọọdún.
Ẹ̀ẹ̀kan ṣo ni wọ́n béèrè lọ́wọ́ wa láti lọ sí hajj nínú ìgbésí ayé. À ń kó bá economy wa ni.
Lọ́nà wo?
À ń kó bá economy, personal economy tiwa. A tún ń kó bá economy, collective economy Nàìjíríà, nítorí pé à ń pull out resources láti lọ ná Níbòmíì.
níbòmíì.
So it's your money, but báwo ni bá ṣe dáa tó kó yẹn wà ní circulation?
Ó jẹ́ pé
Why picking people that are not rich?
Ibi tí mo tún ń lọ nìyẹn o.
Tí wọn ò ní owó lọ́wọ́, tí wọn ò ní gá, tí wọn ò ní go,
go.
Tẹ̀ ń gbé wọn lọ sí hajj pẹ̀lú 2 million, pẹ̀lú 3 million, 4 million, 5 million, láti wá lọ worship ta ni?
million.
Ṣé to worship you or to worship God? Ṣé láti sìn wọ ni àbí láti sìn Ọlọ́run? Kí ni reward tó ń retí láti ṣàyàn 50? Ẹlòmíín rán yàn 100, 80.
Lọ.
Kí ni reward tó ń retí? Kí ló ń envisage? Fáwo ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé kó o ṣa èèyàn 100, kó o ṣa èèyàn 50, kó o kó wọn lọ sí hajj? Ṣé wọ́n sọ pé wọ́n á kọ́lẹ̀ fún ẹ pé o ṣe hajj 50 ni? Ṣé o need hajj 50 ni, when you only need one? Only one will give you the same reward as forgiving your sins. Tó bá ní 50, are you ṣé o ní deficit ẹ̀ṣẹ̀ ni, àbò tún ronú pé èyí tí mo fẹ́ dá lọ́jọ́ iwájú kán gba reward ẹ lẹ̀? Ẹlòmíà wá dé, àwọn wọ́n kún motor parks láwọn ọmọ ìgboro tí wọ́n rán lọ Mẹ́kà. Ìkan dé níjọ́ kan ló ń sọ fún mi pé òun ò fẹ́ rí ohun tó yàtọ̀ sí ilé awo àti ohun táwọn lọ ṣe lọ́hùn. Yes, èmi ló sọ fún.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ káàbọ̀ sórí ètò ní dédé àsìkò yìí. Mo kí yín jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi.
Lásìkò àwẹ̀, mo máa ń sọ wípé Abdultóbi Fàṣùgbárùdín lórúkọ mi. Ẹ̀yin ńkọ́? Okay now. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Yes sir, Akínpẹ̀ kú ìkàlẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín kẹsì káwọn tó wò yín jákèjádò àgbáyé.
Mo kí àwọn tí wọ́n wà jákèjádò gbogbo àgbáyé. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Alao Nurudeen. A kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè kan wà tó ń tapá tasẹ̀ nínú tèmi. Mo sì mọ̀ wípé ó ṣeé ṣe kárí ọ̀pọ̀lọpọ̀ náà tó ti nírú ìbéèrè yẹn lọ́kàn. Tó bá tó àwọn àsìkò kan nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí gbogbo ẹ̀sìn ló ní tiwọn, tí Mùsùlùmí wà, tí Kìrìsìtẹ́nì wà. Ṣùgbọ́n ní àsìkò tí àwọn Mùsùlùmí bá tó máa wo àwọn àsìkò kìíní, wọ́n á ní ó yá o, àwọn máa lọ sí Mẹ́kà, pé àwọn kan tó bá fẹ́ wọ́n á lọ sí Mẹ́kà. Lásìkò yẹn, àwọn èèyàn máa ń sanwó, pàápàá àwọn tó bá lówó lọ́wọ́, wọ́n máa ń sanwó fáwọn èèyàn míì bóyá 5 million ní máa gbé lọ ní o, bóyá 6 million ní o, wọ́n á san fáwọn èèyàn kan bóyá kí wọ́n lè lọ. Lásìkò táwa wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló wò wípé ṣérú àsìkò yìí gan-an ló yẹ kí wọ́n máa fáwọn èèyàn kan nírú owó bẹ́ẹ̀ bóyá wọ́n fẹ́ gbé wọn lọ. Tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ rán lọ yẹn, tí wọ́n bá irú owó yẹn nù ìgbésí ayé wọn, pé nǹkan míì ló máa lè ṣe. Àwọn míì sì tún ní ẹ fi wọ́n sílẹ̀, ìlànà tó dáa ni láti fi gbé Ọlọ́run ọba ga ló sì tún jẹ́. Kí lèrò tiyín gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo?
Ẹ ṣeun, atọ́kùn Abdul Tóbi àbí?
Fàṣùgbárù ni.
So, ṣe rí kò sí ọgbọ́n tí a fẹ́ dá tí ọ̀rọ̀ yóò fi ní jẹ jáde. Nítorí pé ní apá ibi tí a wà yìí lágbàáyé, agbẹ̀sìnmágbòfin ẹ̀ ní wá. A dẹ̀ tí ń fẹ́ mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Nítorí pé ẹ̀sìn ò dàrú. Àwa tá à ń ṣe ni ká yẹ ara wa wò. Ọ̀nà méjì tí àwọn èèyàn pín sí, kò sí ọ̀nà méjì tí ọ̀rọ̀ yẹn gbà wá, ọ̀nà kan ṣo ni. Nítorí pé òpó márùn-ún ni òpó ẹ̀sìn Islam. Òpó márùn-ún ni òpó ẹ̀sìn Islam.
Àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin àti karùn-ún.
Ṣeun. Alákọ̀ọ́kọ́ ni ìnígbàgbọ́ nínú Ọlọ́run ẹyọ kan ṣo. Wípé kò sí ẹlòmíì tí ìjọsìn tọ́ sí àfi Ọlọ́run nìkan la gbọ́dọ̀ jọ́sìn fún. Gbogbo ìjọsìn pátápátá. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe tó bá máa jọ mọ́ ìjọsìn, Ọlọ́run nìkan la máa ṣe fún. Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ ẹ̀yẹn, ìyẹn gbọ́mọ pọ̀n. Ọmọ tó gbé pọ̀n ni pé ká dẹ̀ nígbàgbọ́ nínú ànábì tí wọ́n fi ránṣẹ́ wípé òdodo ló wá sọ, iṣẹ́ tí wọ́n dẹ̀ fi rán òdodo ni. Gbogbo òṣèṣí ẹ̀dẹ̀ rèé, ká gbìyànjú ká tẹ̀lé bá bá ṣe ní ìkápá tó. Tá a lè túmọ̀ sí la ilaha illallah Muhammadu Rasulullah ló bá tán. Ẹlẹ́ẹ̀kejì ni ká kírun. Òpó kejì nìyẹn. Ká kírun ẹ márùn lójúmọ́ tó jọ̀ranyàn pẹ̀lú àsìkò ẹ̀. Wọn ò fẹ́ ká máa pa méjì papọ̀, ká tó ṣe wá sọ pé pa mẹ́rin pọ̀, pa mẹ́ta pọ̀. Ìrun tán ní ká kí, ìrun tí wọ́n fi àsìkò sí ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú òfin Islam, òun ni kí a gba àwẹ̀ nínú oṣù Ramadan, oṣù kẹjọ, oṣù ojú ọ̀run kẹjọ, ká gba àwẹ̀. Mi ò kí ṣe àáfà o, torí mi ò ní fẹ́ káwọn èèyàn rí nírìí pé Mi kì í ṣàfà.
Kí wà ní?
Akẹ́kọ̀ọ́ ni mí. Tá a ṣe ń kọ́, tá a máa máa kọ́, tá a máa máa kọ́.
Ok, ṣé ustaz àbí?
Mm-mm.
Ok, tún ṣe ustaz, ok.
Akẹ́kọ̀ọ́, student.
Akẹ́kọ̀ọ́, Student.
Student ni mí.
Ok, dà.
So mi kì í ṣe álímọ̀, mi ì ṣe onímọ̀, mọ̀hálímọ̀ ni mí, ẹni tí ń kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n mo jẹ́ ẹnìkan, mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo jẹ́ ẹni tó máa ń sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ generally, public analyst. Ìyẹn mo lè sọ pé kádàrá gé mi mọ́bẹ̀ níwọ̀nba. Ó dẹ̀ jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí. So lọ̀rọ̀ yìí ṣe kàn mí. Ẹ tí get ẹ̀.
Àgbọ́yé.
Ó dẹ̀ tún kàn mí nítorí pé ó jọ mọ́nú ìbádà tá a wà, ó jọ mọ́nú àwùjọ tá à ń gbé, ó fẹ́ jẹ́ nǹkan tó affect àwùjọ wa ni. So káwọn èèyàn, mo ń sọ eléyìí, ó yẹ kí n ti sọ níbẹ̀rẹ̀, mo sọ sáàrin torí kí mo sáré káwọn èèyàn máa fojú pé àáfàá làgbájá sọ pé, àáfàá làgbájá kọ́ ló sọ̀rọ̀, public analyst kan sọ pé.
Lámì èyí tó àwùjọ.
Ẹ̀hẹ́n, so ẹlẹ́ẹ̀kẹta ni ká gbààwẹ̀ nínú oṣù Ramadan. Ẹlẹ́ẹ̀kẹrin ni ká yọ sàkà. Ọ̀ranyàn ní sàkà. Ẹni tí ò bá yọ, ó takò àṣẹ Ọlọ́run. Tí sàkàt bá ti wọnú owó ẹ̀, torí pé ó níbi tówó máa dé kí sàkàt tó wọ̀. Owó yẹn dẹ̀ rèé, ó gbọ́dọ̀ jẹ́ ẹni yẹn ò gbọ́dọ̀ ní gbèsè lọ́rùn. Ó gbọ́dọ̀ dẹ̀ jẹ́ owó tí tó jókòó tàbí tójú ò pọ́n. Ṣé àwọn owó kan wà tójú ń pọ́n?
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́dọ̀ jẹ́ owó tójú ò pọ́n. Kì í ṣe pé kíyàn ní kán ní sàkàt o, tówó yẹn bá ti pé 3 million lákàùntì ẹ̀ ní kán sọ bẹ́ẹ̀ ni omi ní fígọ̀ yẹn lọ́wọ́ ń sìn.
Ọdún ẹ má bínú, a ti ṣètò kan lórí ẹ̀rí nípa ọ̀dọ̀ Aláàjì kan tí a ṣe fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bá wa lọ lórí ìkànnì wa dáadáa, tẹ́ ẹ ti ń bá bọ̀, ẹ ó ṣeé ṣe kẹ́ ẹ ti wo fídíò yẹn, ẹ rí àwọn ìyànnànà tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká padà sínú ọ̀rọ̀ yìí.
So tọ́n bá sọ pé 3 million, kí ọmọ school kó wá fẹ́ sanwó ọmọ school 3 million, wọ́n sọ pé kó wá wò pé ah, sàkà ni máa sàkà ni máa yọ sàkà náà kí n tó sanwó ọmọ school. Owó ojú sì ń pọ́n owó yẹn. Owó tójú ò pọ́n tó gbọ́ owó bùkátà tán tó ṣẹ́kù.
Tó ṣẹ́kù. Ọlọ́run gan ò fi nǹkan ní wa lára nù.
So wọ́n fẹ́ ká yọ sàkà ńbẹ̀. Sàkà yẹn, wọ́n ti sọ bá a ṣe máa yọ, torí yẹn ẹ̀kọ́ yẹn kọ́ là ń kọ́ lọ́wọ́. Wọ́n sì ti sọ àwọn tá a máa yọ fún. Ọlọ́run wá fi hajj ṣe ìkarùn.
Hajj ní karùn-ún.
Hajj ní karùn. Ìkan ò kéré jù kan lọ nínú òfin ẹ̀sìn Ọlọ́run. Ọ̀ranyàn ní gbogbo ẹ̀ jẹ́. Ṣùgbọ́n téèyàn ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run àti ànábì ẹ̀, kó má ṣe mẹ́rin tó kù, torí wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Téèyàn ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run àti ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó má ṣe mẹ́rin tó kù, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀. Téèyàn bá wá jẹ́ mùsùlùmí tí kìí kírun, kò dáa tó, nítorí pé ọ̀ranyàn Ọlọ́run nìrun. O ò lè má máa wá kírun kó wá ní ìwọ ń gbààwẹ̀. Òfò nọ́mbà 2, ó mú nọ́mbà 3. Kí ló ṣẹlẹ̀ sí nọ́mbà 2? Kí ló ṣẹlẹ̀ sí second lane yẹn? Kí ló rò lórí ẹ̀ tó fi pátì, tó fi tẹ̀lé, tó wá ń lọ ṣe nọ́mbà 3? So mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ wípé téèyàn ò bá kírun kó má ṣe yòókù, mi ì fẹ́ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣe yẹn, kí ló fà á? Torí pé wọn ò yọ̀ǹda àrùn fún èèyàn àfi tí ẹni ẹ bá jẹ́ tó bá jẹ́ wèrè tàbí ẹni tó dákú tàbí ẹni tó wà unconscious.
Ẹ kéèyàn dákú náà ni kó wà unconscious. Àwọn tí wọ́n sọ pé wọ́n yááfì ìrun fún dìgbà tó máa fi gain ní consciousness tàbí tó máa fi gain ní brain wọn padà nìyẹn. Tó o bá sùn, tó o bá jí, wọ́n fẹ́ kó lọ kírun. Kódà kéèyàn wà lórí àárẹ̀, wọ́n fẹ́ kó kírun. Kéèyàn sick, wọ́n ní posture tó bá wà, bó jẹ́ ẹ̀gbẹ́ ló fi lélẹ̀, bó jẹ́ ẹ̀yìn ló fi lélẹ̀, bó jẹ́ àyà ló fi lélẹ̀, kó kírun bẹ́ẹ̀.
Ó tún lè kírun.
Ọlọ́run máa gbà lọ́wọ́ ẹ̀ ní condition. Tó bá wà lórí ìrìn àjò, wọ́n fẹ́ kó kírun bẹ́ẹ̀. Tó bá wà nù aircraft tí ò sáyé àti kírun, máa fọkàn kí. Ọlọ́run ní tẹ́ ẹ bá bọ́lẹ̀, ẹ̀ṣẹ̀ wa lọ kí normal. Wọn ò fẹ́ kí time òun lọ kí ẹ̀ má kí. A ò bọ̀ sí pé wàá kí tòní, òkí tọ̀la, òkí tọ̀túnla, Wá ní wọ́n ń gbà àwẹ̀.
Wá jẹ́lẹ̀ rẹpẹtẹ.
Kò dáa tó. O gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí aláwẹ̀ nìkan. Mùsùlùmí tó ń kírun, tó ń gbààwẹ̀ lèèyàn gbọ́dọ̀ jẹ́. Because ẹni tó ń kírun gan-an lọ́lọ́run pàṣẹ àwẹ̀ fún. Ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run tó ń kírun lọ́lọ́run pàṣẹ àwẹ̀ fún. Kò ń ṣe ẹni tí ò nígbàgbọ́ tí ò kírun. So lẹ́yìn bẹ́ẹ̀, zakat.
Zakat and sàdákà.
Méjèèjì yàtọ̀ síra wọn.
Ó tún yàtọ̀.
Zakat ọ̀ranyàn ni. Sádàkọ̀ tí n bá fẹ́ ni.
Tí n bá fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, alms giving, ìtọrẹ àánú.
Ìtọrẹ àánú.
Zakat compulsory.
Dandan.
Dandan. Tó bá ti wọ owó ẹ̀, tó owó ẹ̀ bá ti dé stage yẹn, you must give. You are not giving, you are sinful. It's a sin for not giving. Tí zakat bá ti wọnú owó ẹ̀, kán lọ bèrè, ẹni tó bá ń gbọ́ wa kó lọ bèrè nípa kí làwọn àsìkò wo ni owó zakat wọnú owó mi, kán bèrè lọ́wọ́ àwọn àfa, kán ṣàlàyé fún wọn, kóníkálukú lè mọ̀ pé ṣó ti wọ̀ àbí kò wọ̀. Ẹni tí ò bá tí wọ̀, kó pọ̀ ń sádàkọ̀, Ọlọ́run á jẹ́ kárísìkí pọ̀, kó òun náà lè yọ sàká. Ó wà nínú ibi tá a ti fail in this part of the world. Àìmáa yọ zakat wà nínú ibi tá a ti fail in this part of the world. So lẹ́yìn àwẹ̀ ló ṣe kan zakat, lẹ́yìn zakat ló wá kan hajj. Báwo la ṣe wá ṣe tó fi di pé hajj wá di ohun tí à ń rán yàn lọ? Báwo la ṣe débẹ̀? Kì í ṣèèwọ̀ láti rán yàn lọ sí hajj. For instance, kí ìyá mi, kí bàbá mi ń sìn kan ti jáde láyé, kó wá jẹ́ pé wọ́n lọ sí hajj, kí wọ́n á wò pé, ah, mo dẹ̀ wish o pé tó bá jẹ́ màmá mi wà láyé, wọn bàbá mi wà láyé, ìbá lọ sí hajj o. Àbúrò wọn wo ló wà láyé? Àbúrò wọn yẹn ń sìn, mo gbọ́dọ̀ make sure pé ó jẹ́ onígbàgbọ́ òdodo, ó ń kírun, ó dẹ̀ ń gbààwẹ̀, Ó ń ṣe déédé.
Ó ń ṣe déédé.
Mo gbọ́dọ̀ wò bẹ́ẹ̀ náà, because ohun tí mo fẹ́ kó lọ ṣe ń sìn, mo fẹ́ lọ jẹ́ kó lọ bá mi ṣiṣẹ́ olóore kan ni, tí mo dẹ̀ expect pé kán bá mi mú reward tó wà ń bẹ̀ lọ bá bàbá mi. Mi gbọ́dọ̀ wá ẹni tí ò ní ṣe dáadáa náà. Ẹ tí get ẹ̀ sà?
Àgbọ́yé.
Tí èèyàn bá fẹ́, tí mumsy èèyàn bá ń gbénú ilé kan tàbí bàbá èèyàn tán bá wà láyé, tán wá ń gbénú ilé kan, tí èèyàn á wò pé èèyàn fẹ́ ṣe roof bẹ̀ torí roof bẹ̀ leak, ṣé èèyàn máa gbé fún kápẹ́ńtà tí ò mọṣẹ́ ni?
Rárá o.
Ẹni tó bá mọṣẹ́ Lèèyàn máa gbé fún.
Akọ́ṣẹ́mọṣẹ́.
So tí n bá fẹ́ rán yàn lọ sí hajj pé kó lọ bá mi ṣiṣẹ́ fún bàbá mi tó ti jáde láyé, mo gbọ́dọ̀ wo ẹni tó máa get iṣẹ́ yẹn náà, tí ò ní dọ́hùn yẹn lọ máa béèrè ibi tí wọ́n ti ń ta tajútajú, tí ò ní dọ́hùn yẹn lọ máa sùn nínú ilé, because iṣẹ́ kan ni mo fẹ́ kó lọ ṣe. Ó wá bọ́ sí time tèmi náà lówó lọ́wọ́ fúnra mi, tèmi náà ń lọ, máa wò pé ok, àwa méjèèjì lè lọ papọ̀. Ok, àwa fẹ́ lọ, làbúrò bàbá mi kan ó wá wá, àbí ẹ̀ gẹ̀ẹ́tẹ̀ yà jọ, àbúrò bàbá mi ni ò ṣe àwọn pé kò mọ̀ pé mo fẹ́ rán yàn lọ sí hajj, tàbí kó tẹ̀ wá jẹ́ pé ẹni yẹn gan fúnra rẹ̀ ló wá wá. Pé, ah, ó tó oṣù 6 ń sìn tí èmi àtàwọn ọmọ mi ti jẹun gbẹ̀yìn, láti jẹ nǹkan tó ń wá gbẹ̀yìn. Kódà ládùúgbò mo ti jẹ gbèsè tó lé ní 100,000 bí tí mo ti ń ra oúnjẹ àwìn káàkiri. Mọ́tò tí mo fi ń manage transport ó ti dẹnu kọlẹ̀ o. Kódà wọ́n ní kí n lọ mú 1 million wá tí n bá fẹ́ kí mọ́tò yẹn padà sórí títì. So kí n tiẹ̀ wá mọ̀, mo kàn sáwọ̀ pé kí n tiẹ̀ wá rí ẹ bóyá Nínú sharia Islam, èyí tó wá béèrè fún yẹn, ó lóore ju hajj tó fẹ́ràn lọ.
Ó lóore ju hajj yẹn lọ.
Nínú sharia Islam, nínú ẹ̀kọ́ ìsìn tán kọ́ wa o, kí n má sọ pé sharia, kí n sọ pé nínú ẹ̀kọ́ ìsìn tí wọ́n kọ́ wa, nínú ẹ̀kọ́ ìsìn tí wọ́n kọ́ wa, èyí tó wá sọ yẹn ó lóore ju èyí tèmi fẹ́ ṣe lọ. Ìdí rèé tó fi lóore. Níjọ́ yẹn, èmi ti plan 3 million tá a fẹ́ fi lọ sí hajj. Mo ti plan 3 million tèmi, mo ti plan 3 million tiẹ̀, but mi ì tí ì sọ fún un, tàbí kó tiẹ̀ á jẹ́ pé mo sọ fún un.
Bí mo fẹ́ lọ náà nìyẹn, tó má ti wá sọ fún.
Tó bá sọ fún un, kó wá sọ pé "À, ìyẹn kọ́ ni òun rò pé ó jẹ́ bùkátà tó ń báyìí o, ilé ń jò lọ́wọ́." Nínú ẹ̀kọ́ ẹ̀sìn wa, wọ́n fẹ́ ká gbọ́ immediate bùkátà yẹn tó lè sọ ọmọ ẹ̀dọ́ ọmọ ọlọ́mọ, tó lè jẹ́ káwọn ọmọ ẹ̀ dolè, tó lè jẹ́ kíyàwó lọ lọ́ọ̀dẹ, tó lè sòun fúnra rẹ̀ dẹ̀dọ̀ arinlẹ̀. Wọ́n fẹ́ ká gbọ́ bùkátà yẹn, kí wọ́n kọ́kọ́ kúrò ní level tí wọ́n wà yẹn, ká mójútó business ẹ̀ yẹn. Tó bá wá ṣẹ́kùn, tí hajj bá ṣe lọ, wàlílà alhamdu, ká dúpẹ́ fọlọ́run. Tí hajj ò bá ṣe lọ, àníyàn ta ni ti ṣáájú. Kódà ó ṣeé ṣe ká dọ́dọ̀ Ọlọ́run kí wọ́n ti kọ sílẹ̀ pé a ti lọ hajj fún bàbá wa, torí pé a ní intention pé a fẹ́ lọ náwó yẹn sí hajj. Bùkátà yìí ló dàrú. Mo mú yẹn wá ká lè jọ rí ní straight line. Máa wá fẹ́ ká jọ wo effect ẹ̀ nínú economy generally àti bí a ṣe gba ìranù láì fọgbọ́n sí. Ẹ rí i pé ó ní time kan tí hajj tó dín èrò Mẹ́kà Nàìjíríà kù, wípé iye ẹni báyìí làwọn lè accommodate látọ̀dọ̀ wa.
Wọ́n sọ láwọn bẹ́ẹ̀ ni.
Kódà kò fẹ́ẹ̀ sí ọdún tí èrò kì í ṣẹ́kùn lẹ́ni tó fẹ́ lọ sí Mẹ́kà ní Nàìjíríà, àti láàrin Haúsá, àti láàrin Yorùbá, àti láàrin Ìgbò, àti láàrin àwọn Ìbíòbíò, àti Tífí àti Bàjámà. A ní problem nítorí pé a tún mọ̀ pé a ní problem. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe nítorí àti worúkọ ni.
Orúkọ ṣe kárí mi.
Kì í ṣe kárí mi, kò ń ṣe nítorí pé a fẹ́ mójútẹ́sìn wa.
Eye service.
Mo ní àwọn èèyàn kan lọ́wọ́ tó jẹ́ pé ọdọọdún ni wọ́n ń lọ sí hajj.
Ọdọọdún.
Ọdọọdún, kì í ṣe ọdún kẹtakẹta o.
Ọdọọdún.
Kì í ṣe ọdún kẹrin kẹrin o. Kì í ṣe pé mo wá kan lọ́dún yìí, tọ́lọ́run bá tún dẹ́mi mi sí, tó bá dọdún 10 máa wá. Ó ti sọ di ọdọọdún.
Ẹ ṣé kò wá dáa bẹ́ẹ̀ ni?
Kò dá bẹ́ẹ̀.
Kó máa lọ lọ́dọọdún.
Ẹ̀ẹ̀kan ṣo ni wọ́n béèrè lọ́wọ́ wa láti lọ sí hajj nínú ìgbésí ayé.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ní.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ni. Ṣùgbọ́n nítorí ẹ̀san tó wà ń bẹ̀ pé bóyá tá a bá lọ, wọ́n sọ pé wọ́n á forí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Èèyàn lè wò pé òkè mo lọ léṣì, ṣùgbọ́n mi ì mọ̀ bóyá mo ti tún lẹ́ṣẹ̀ láàrin ọdún 10 sẹ́yìn àbí ọdún 5 sẹ́yìn sí, ẹ̀ṣẹ̀ mi ti tún pọ̀, jẹ́ kí n tún lọ, kí n tún lọ tọrọ àforíjì. Àwọn míì, ọdọọdún náà lọ sí Umrah, lesser hajj nínú ààwẹ̀ báyìí wọ́n á lọ. Ẹlòmíì tún máa rẹ́ni 10 lọ, máa rẹ́ni 20 lọ. Ṣùgbọ́n a mọ̀ pé à ń kó bá economy wa ni.
Lọ́nà wo?
À ń kó bá economy, personal economy tiwa, a tún ń kó bá economy, collective economy Nàìjíríà, nítorí pé à ń pull out resources láti lọ ná Níbòmíì.
níbòmíì.
So it's your money, but báwo ni bá ṣe dáa tó kó yẹn wà ní circulation.
Tó jẹ́ pé
Hajj ń sìn, mo gbọ́ bóyá 4-5 million ni mo gbọ́ sí.
Bíi five náà mo gbọ́.
A ti ń ké roro yìí látìgbà tó ti wà ní 800,000. Pé why picking people that are not rich?
Ibi tí mo tún ń lọ nìyẹn o.
Tí wọn ò ní owó lọ́wọ́, tí wọn ò ní gá, tí wọn ò ní go.
Go.
Tẹ́ ń gbé wọn lọ sí hajj pẹ̀lú 2 million, pẹ̀lú three million, 4 million, 5 million láti wá lọ worship ta ni?
million.
Ṣé to worship you or to worship God? Ṣé láti sìn wọ ni àbí láti sìn Ọlọ́run? Kí ni reward tó ń retí láti ṣàyàn 50? Ẹlòmíín rán yàn 100, 80.
Lọ.
Kí ni reward tó ń retí? Kí ló ń envisage? Àáfàá wo ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé kó o ṣa èèyàn 100, kó o ṣa èèyàn 50, kó o kó wọn lọ sí hajj? Ṣé wọ́n sọ pé wọ́n á kọ́lẹ̀ fún ẹ pé o ṣe hajj 50 ni? Ṣé o need hajj 50 ni when you only need one? Only one will give you the same reward as forgiving your sins. Tó bá ní 50, are you ṣó o ní deficit ẹ̀ṣẹ̀ ni, àbò tún ronú pé èyí tí mo fẹ́ dá lọ́jọ́ iwájú kán gba reward ẹ̀ lẹ̀? Can you deceive God for thinking pé tí n bá ṣe ń dẹ́ṣẹ̀ o, ẹ lọ máa yọ nínú Eléyìí tó wà nílẹ̀ kẹ́ máa fi dí?
eléyìí tó wà nílẹ̀.
Why do you continue to commit sins nígbà tẹni tó ní wá sọ pé ẹ má dẹ́ṣẹ̀ mọ́? Why is it perpetual? Why do you, kí ló tó ṣe enjoy ẹ̀ṣẹ̀ yẹn tó wá wò pé you can bribe God with taking 50 people to pilgrimage? Àwọn ìrònú yẹn wrong. Okay, tó bá tún fẹ́ rán àwọn èèyàn lọ, wọn ní wẹ́n tó lẹ́sìn láti rán lọ. Tó bá fẹ́ rán àwọn èèyàn lọ, wọn ní wẹ́ni tó ti ń ṣe é.
Àti rí kan rí tán ní kán wá register, olóṣèlú ní káwọn èèyàn kan wá register so that a lè kó wọn lọ.
Ó yá.
Báwo ló ṣe fẹ́ mọ̀?
Báwo ló ṣe fẹ́ mọ̀? Ẹlòmíà wá dé, àwọn wọ́n kún motor parks láwọn ọmọ ìgboro tí wọ́n rán lọ Mẹ́kà. Ìkan dé níjọ́ kan ló ń sọ fún mi pé òun ò fẹ́ rí ohun tó yàtọ̀ sí ilé awo àti ohun táwọn lọ ṣe lọ́hùn. Yes, èmi ló sọ fún. Kọ́lọ́ máa ń forí jẹni náà.
Àmín.
Ó torí ti jáde láyé. Èmi ló sọ fún, torí pé ohun tó lọ ṣe lọ́hùn ò yé. So ṣé ẹni tó rán lọ ṣó ṣì rán lọ àbò ti waste owó? Kájọ béèrè lọ́wọ́ ara wa. Àbẹ̀ni tán rán lọ tó ní à ẹ ti Mẹ́kà, ńgbà tá a ti kó Mẹ́kà, mo ti fi Mẹ́kà sí Mẹ́kà o, bó bá ṣe nǹkan kan fún mi bí àjọ tá a tán pẹ̀lú ẹ ní o. Kò disturb èmi láti máa sàsí ẹ gan ni o, máa ṣe báyìí fún ẹ gan ni o. Tó bá gbéjà wá, jọ máa jà, máa ṣára wa gan bí ni o. Ṣé Mẹ́kà sì dúró àbí Mẹ́kà ti lọ lọ́hùn gan fúnra rẹ̀? Ṣó lọ Mẹ́kà? Ṣó ṣèbádà tán ní kan ṣe lọ́hùn lọ́hùn, àbò ń lọ jó lọ́hùn? Ṣáàgbó Ṣẹ̀fíù ló lọ, àbágbó Pàṣọ, àbágbó Òṣùpá?
Àbọ̀mọge ló Àbọ̀mọge ló gbé lọ.
Àbọ̀mọ́gé ló lọ wò lọ́hùn. So ṣé ó padà já sí bàádà yẹn, àbò padà já sí wasting of money and time? Tó bá wá fẹ́ jẹ́ pé ó fẹ́ bọ́ sí bàádà, ìyẹn ni ká sọ pé ó fẹ́ bọ́ sẹ́sìn, àwa ṣa àwọn tó lẹ́sìn. Mo rántí dáadáa sà, mo dẹ̀ ń sọ fún gbogbo ará ilé kí wọ́n gbọ́ mi yé dáadáa. I started my whole, no, kí n má lo tèmi, kí n má ti lo tèmi. Mo ní àbúrò kan nígbà kan, nígbà tí bàbá bàbá tó bí tó jáde láyé, bùkátà wá di bùkátà ẹbí. ND holder nígbà yẹn, òun ò lè further education, nǹkan báyìí ló dẹ̀ òun ṣe, má lọ ibì kan mọ́. Gbogbo ẹbí bá dá 18,000 ní bóyá 1991. Wọ́n dá 18,000, 18,000 àbí 16,000. Wọ́n wá kó fún un pé kó máa lọ ra aṣọ ní Èkó àti Abá, kó máa wá tà ní ìlú tá à ń gbé yìí. 18,000, ó ti kọ́lé méjì báyìí.
18,000, ó ti kọ́lé méjì báyìí.
Ọmọ yẹn ti kọ́lé méjì, ó ti kọ́lé kejì, ó ń kọ́ kẹta lọ́wọ́ báyìí. Ṣọ́ọ̀bù ẹ̀ tí mi bá ṣe is in millions. Kódà ṣọ́ọ̀bù, present shop tó ń lò lọ́wọ́ ń sìn, tí mi bá ṣe, ẹnìkan tó ti máa ń bára jà tipẹ́ tipẹ́tipẹ́, láti bí 15, 20 years ago náà ti jọ ná. Ẹni yẹn ló wá ní àpé òun fẹ́ ṣe shop kan sí ìgboro ń bí, wípé òun dẹ̀ fẹ́ máa kó ọjà òun ìwá bẹ̀, pé so kó lọ mú ẹni amount tó bá ní wá, kó jẹ́ pé òun ló máa máa monitor shop yẹn, orúkọ ẹ̀ ló máa máa fi já ọjà yẹn.
Kó kàn máa fún òun ní capital, kó máa di profit mu. But òun ló máa sanwó shop, sanwó everything.
Ṣùgbọ́n
Iye tó bá fẹ́ kó fún òun, ìbáà jẹ́ one, ìbáà jẹ́ 100,000, ìbáà jẹ́ 10 million, kó kó wá.
Wá.
Òun máa full ṣọ́ọ̀bù yẹn, bó bá ṣe tóbi tó làwọn ṣe máa kún dẹnu. Torí ìyẹn náà ti di, ó ti di hànràntà.
Ẹ̀rẹ̀gẹ̀jígẹ̀.
So òun wá fẹ́, òun ò dẹ̀ fẹ́, but ìwọ ti ń monitor, ìwọ lè continue. 18,000 tí gbogbo ẹbí dá, ẹ wo ohun tó bí lónìí.
Ẹ wá wo àwọn míì tó tún máa ràn látara tiẹ̀.
Ẹni tó ti ràn ò ṣeé sọ, ṣé kò máa ran ẹbí wọn náà mọ́ báyìí ni? Tọmọ yẹn bá fẹ́ lọ sí, tó bá ronú kóun fẹ́ lọ sí hajj lónìí, ó ti bọ́ sí rọrùn fún un. Lẹ́yìn tó bá lọ, tó bá tún wò pé jẹ́ n tún rán yàn lọ, ó bọ́ sí rọrùn fún un. Òun ló ń sanwó iléèwé àwọn ọmọ ẹ̀, ló ń ṣe nígbà tọkọ ẹ̀ ò bá sí nílé. Kò dọ́kọ ẹ̀ láàmú. Wọ́n gbé ìgbésí ayé rọrùn. Kí ni mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn? Òun ni pé, òun ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé àwọn owó tá a fi ń rán àwọn èèyàn lọ sí hajj yẹn, ó dá àwọn èèyàn lókòwò tí wọ́n á là, tí wọ́n á lù, tí wọ́n á wá padà lọ sí hajj yẹn nínú owó yẹn.
Ọlọ́run dẹ̀mí sí.
Bàbá, àá lọ ńlẹ̀ yìí. Ẹ tí gẹ̀ẹ́tẹ̀.
Àgbọ́yé.
Ebi téèyàn bá dẹ̀ lọ, ṣe báwọn kan máa wà ńlẹ̀, wọ́n á máa ṣayé lọ. Tí n bá fún yín ní ai, nígbà tí mo máa bẹ̀rẹ̀ business tí mo ń ṣe, I started my whole business with ₦30,000.
Lọ́dún wo?
Ẹ ṣeun. Mo ti ń ṣèkan bọ̀ tó fẹnu gúnlẹ̀ ní year 2000. Àpò pò pò pò, ó padà sí òdo. Àwa bẹ̀rẹ̀ mí 2004 pẹ̀lú ₦30,000.
2004 pẹ̀lú 30,000.
Bẹ́ẹ̀ni. 30,000 yẹn lónìí àti òun làjọ manage lónìí. Ṣùgbọ́n mo lè rántí pé 30,000 yẹn ni mo kó dẹnu iṣẹ́ yẹn. 30,000 yẹn làjọ manage lónìí, tí mo dẹ̀ lè sọ lẹ́niwẹ̀ẹ́ pé mi ò dọ́gbọ́n kankan sí ibi kan yọ lọ́n lọ. 30,000 yẹn ó sì ti bí ohun tó bí.
Láti 2004.
Àdúpẹ́ fọlọ́run. Kí ni mo fẹ́ fàyọ náà ni pé ṣé téèyàn bá rán mi lọ sí hajj, value wo ló fẹ́ add sí life ẹni? Kí ni mission ẹni yẹn? Kí ni value tó fẹ́ add mọ́ life tèmi? Ẹ jẹ́ kí n sọ fún wa, káwọn èèyàn má wò pé kò mọ ohun tó ń sọ ni. Mo ní tó ẹni méjì mẹ́ta, ó ṣeé sọ níbi tá a ti ń sọ̀rọ̀ yìí, tó ń wá ọmọ, tó dẹ̀ jẹ́ pé ó lọ sí hajj, ó dẹ̀ sọ ní Kaaba pé Ọlọ́run, ọmọ ni mò ń wá. Ṣé àwọn pé mi sọ̀rọ̀ àwọn tó ń wówó, mi sọ̀rọ̀ àwọn tó ń wáṣẹ́? Ṣé àwọn pé mo lè sọ̀rọ̀ pé ọmọ jẹ́ nǹkan tó jẹ́ pé ẹni tó ń wá yẹn, a lè wo sàkún ẹ̀ pé ìgbà wo ló ti ń bọ̀, ìgbà wo ló ti rìn dé, ìgbà tó lọ síbi tó sọ bẹ́ẹ̀, ọdún wo ló rí ọmọ yẹn. Mo sì ní mẹ́rin lọ́wọ́ sí mẹ́ta, mẹ́ta dá mi lójú dáadáa, tó jẹ́ pé wọn ò mọ ọdún tí wọ́n lọ sí hajj yẹn jẹ́ tí àwọn fi lóyún. Bí wọ́n ṣe ń dé, ọdún kejì ò tẹ̀lé tíyàwó wọn lóyún. Ìkan ẹ̀gbọ́n mi, ìkan àbúrò mi, ìkan ọ̀rẹ́ mi. So kàn má wò pé à kò mọ nígbà tí ò mọ ohun tó wà Mẹ́kà ni ló ṣe ń sọ bẹ́ẹ̀. Tàbí mọ ohun tó wà Mẹ́kà kọ́. Àwa náà máa ń ránṣẹ́ tá a bá rẹ́ni tó ń lọ pé ẹ bá bẹ lọ́hùn lọ́hùn. Bánábì náà ṣe rán ẹnìkan pé ẹ bá dé Mẹ́kà, ẹ bá bẹ lọ́hùn o. Ẹ bá dé Kaaba, ànábì náà sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan, ẹ bá bẹ lọ́hùn lọ́hùn. Ẹran tí wàá nù dùá. Àwọn àfa sọ bẹ́ẹ̀ fún wa. Kì í ṣe èèwọ̀ láti sọ pé kì í ṣe pé à ń rọ́dù, kì í ṣe pé à ń bẹnu àtẹ́lu lílọ sí hajj. A mọ pàtàkì ẹ̀. Mo dẹ̀ ti sọ ń bíi pé wọ́n sọ pé wọ́n máa forí gbogbo àṣẹ èèyàn jìyàn. Àbí mo ti sọ ń bí bẹ́ẹ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀san tó wà ń bẹ̀ nìyẹn. Tọ́lọ́run bá gba hajj èèyàn lọ́wọ́ èèyàn, wọ́n máa forí gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀ jì. Ṣùgbọ́n torí pọ́rọ̀ ẹ̀sìn là ń sọ, wọ́n ní níjọ́ kan Obìnrin kan, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn àfáà kà fún wa nínú tírà kan tó ń pè ní Riyadu Salihin. Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ o. Wọ́n ní obìnrin kan, aṣẹ́wó ni. Ó wá ń ti òde tó ti lọ ṣiṣẹ́ aṣẹ́wó bọ̀. Ó jẹ́ ìran Bani Israel, ó jẹ́ ìkan nínú àwọn ìran ọmọ Israel. Ó wá rí ajá kan tí òǹgbẹ ti ń gbẹ létí kànga, tó ń lá ẹrẹ̀fọ̀, tó ń lá ẹrẹ̀ torí òǹgbẹ tó ń gbẹ. Ẹni tó bá ti lọ sílẹ̀ aṣálẹ̀ á mọ pàtàkì òǹgbẹ, ohun tá a sì ń sọ ayé. Wọ́n ní obìnrin wa dúró, kò lè lọ mọ́. Ó bẹ̀rẹ̀ sí wò pé báwo lajá yìí ṣe fẹ́ mú mi, títí tó fi ronú pé ah, bàtà ẹsẹ̀ tòun aláwọ̀ mà ni. Wọ́n ní ó wá bu omi sínú bàtà yìí. Kò fẹ́ fi nǹkan táwọn èèyàn fi ń pọn omi mu, kò fẹ́ fi fájá yìí lómi. Ó wá bọ́ bàtà ẹsẹ̀, ó wá bu omi sínú ẹ̀ fún ajá yìí. Ajá yìí wá mú lámúyó. Wọ́n ní lórí ọ̀rọ̀ yìí, Ànábì ló sọ o, tí gbogbo àjọ onígbàgbọ́ náà o, Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó wá sọ pé nítorí ìṣesí yìí, Ọlọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ aṣẹ́wó yìí jì. Nítorí ìṣesí aṣẹ́wó yìí, Ọlọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ń ṣẹ̀bọ̀ jì. Ajá ló fún lómi o níjọ́ kan ṣo tó tún ń tòde aṣẹ́wó bọ̀. So ńgbà téèyàn bá fún ajá lómi, tọ́lọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ ẹ̀ jì, ẹni bá fọmọ ìdíyàn ló ń jẹ ńkọ́? Ẹni bá láyàn ní òṣì ńkọ́? So you can equally get that reward from doing other things. N tí mo fẹ́ fàyọ nìyẹn.
Tó bá ti mú làákàyè dání.
Tó bá ti mú làákàyè dání, ó lè ṣe rí, ó lè get reward àforíjì ẹ̀ṣẹ̀ láti bí àwọn nǹkan mi. Ànábì ní pé ẹ fáwọn èèyàn ló ń jẹ, ẹ fáwọn èèyàn ló ń jẹ, ẹ fẹ̀rín pàdé àwọn èèyàn, ẹ pàdé Ọlọ́run yín lẹ́ni tó ń yọ́nú sí yín. Iṣẹ́ rí nǹkan tá à ń sọ nìyẹn pé there are alternatives to, mi fẹ́ sọ pé tó bá ṣe ń ná náà pa yẹn tàbí náà ìfèrò sí problem tá a ní rèé. Àwọn olówó wa ò ready láti kó owó yẹn lẹ̀ fáwọn èèyàn láti ṣoríire nù ẹ̀. Ó ń kún wọn lójú, ṣùgbọ́n wọ́n ready láti ná síbi tán ti mọ̀ pé àǹfààní inú ẹ̀ directly àwọn làwọn ní. Because tó bá rán yàn lọ sí hajj, kí ló máa ṣẹlẹ̀? Ẹni yẹn, wọ́n á kọ́lẹ̀ kó lọ hajj, wọ́n á tún kọ́ fún ẹni tí ó rán pé òun náà lọ hajj. Bí Islam ṣe operate nìyẹn. Reward àwọn méjèèjì ò ní diminish, ṣùgbọ́n wọn ò ní gbà ju ládàá pé o lọ sí hajj, o lọ sí hajj lọ. Ṣó ti yé ni mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n bá wá hajj pé o lọ hajj, o rán èèyàn 10 lọ, o lọ hajj, o lọ hajj, o lọ hajj, o lọ hajj 10, kí ló fẹ́ value wo ló fẹ́ hard? Ẹ tí gẹ̀tẹ̀ Value wo ló fẹ́ hard ju pé o ṣe hajj 11 àbí lọ́dún?
Àgbọ́yé.
Wàlélá alhamdu. Ṣùgbọ́n kémi fún ní advice, tó bá mú wá 1 million, tó bá mú fún ilé 10,
Yóò lápá o.
Tí ọkọ wa fi 200,000 kúnnú wòsíwòsí tíyàwó ẹ̀ ń tà, tọkọ wa mú 800,000 tó dà sórí business ẹ̀, tàbí tó tiẹ̀ lọ fi ra mọ́tò kékeré kan tó bẹ̀rẹ̀ sí fi ṣe kórópè, tí mọ́tò kan yẹn di méjì, tí méjì di mẹ́ta, tán wá ń gbààwẹ̀ nínú ẹ̀ lọ́dọọdún, tán wá ń jẹun nínú ẹ̀ lójoojúmọ́, tí wọ́n wá ra omi mu nínú ẹ̀ lójoojúmọ́ nínú owó kan náà yẹn, tí ọmọ mẹ́ta mẹ́rin wá ń jẹun nínú ẹ̀ nínú owó kan ṣo yẹn, tíyàwó ń jẹ, tọkọ ń jẹ, tẹni mẹ́fà méje wá ń jẹ nínú owó ti ẹnìkan, tí wọ́n ń sustain ẹbí 10 bẹ́ẹ̀, tán wá ń kọ́lẹ̀ fún ẹ pé o bọ́ ẹni 10 lónìí, o bọ́ ẹni 10 lọ́la, o bọ́ ẹni 10 lọ́túnla, o bọ́ ẹni 10 lọ́jọ́ mẹ́rin, tówó yẹn ò wá tán mọ́. Tàbí o ṣe bíi ti Uthman bin Affan tó gbẹ́ kànga sí Medina, tí wọ́n sì ń lo kànga yẹn dòní yìí láti 1400 years ago, wọ́n sì ń lo kànga Uthman dòní yìí. Wealth tí wọ́n ti rí nínú oko ẹ̀ àti kànga ẹ̀ lónìí, wọ́n sì ń make sure pé wealth yẹn sì ń circulate nínú Medina dòní yìí. That means 1400 years ago, owó Uthman ò tí ì tán ní Medina dòní yìí.
Ah, ẹ wo ládàá yẹn.
So you can, Islam very simple and straight. Tó o bá wá lọ sí àjì, tẹ́ni tó o bá rán lọ bá jáde láyé, ṣe bó tán.
Hajj sá ti pin. Tìwọ náà tó bá jáde láyé, ó ti pin. Ṣó máa continue after you? No, the hajj won't continue. So kí ló wá ṣẹlẹ̀ téèyàn bá kúkú lọ sí village tó fowó yẹn gbẹ́ kànga fún wọn tó ń pọnmi yẹn títí fáabàdà? Kí ló ṣẹlẹ̀ téèyàn bá fi ṣe bridge sọ́nà abúlé kan tó wá jẹ́ pé even after you, even after 100 years after you, wọ́n sì ń sọ pé lágbájá ló ṣe bridge lọ́dún náà lọ́hùn ní 19 gbọgbọrọ sẹ́yìn tá àti ẹ̀ lè kọ́, tàbí ẹ̀ tẹ̀ wọ́n tẹ̀ wá kọ́ sí lára pé this bridge was built ní year báyìí báyìí o? So táwọn èèyàn wá ń gba orí bridge yẹn, gbogbo ẹsẹ̀ tó bá gbà, ó wá ń gba reward, ó wá ń gba reward. Gbogbo ẹsẹ̀ tó bá gbà bẹ̀ ló máa gba reward. That is position Ọlọ́run náà àti tàwọn ànábì ẹ̀ tí ò sẹ́ni tó disturb ẹ̀. Ṣé tẹ́niyẹn bá tání tó lọ sí àjò àti kú, àwọn èèyàn wa máa wá ronú pé èyí tó àwọn olówó wa máa ronú pé wọ́n tún máa ronú pé owó sàká àwọn làwọn fi rán èèyàn lọ sí hajj, which is wrong. Báwo náà ṣe ní kẹ́ ẹ náwó sàká? Wọ́n ti sọ fún yín náà. Ṣọlọ́run ló sọ fún yín pé ẹ yọ sàká o, ẹ fi rán ọ lọ hajj o? Ọlọ́run sọ, àwọn àfáà lọ́lọ́run sọ pé ìwọ ànábì, gba owó sàká lọ́wọ́ olówó, kó fáwọn tálákà kí wọ́n fi continue life tiwọn náà. Wọ́n fẹ́ ká náwó sàká nìyẹn, ká gbà lọ́wọ́ olówó, ká help tálákà. Ọlọ́run fẹ́ ọrọ̀ láti circulate. Ó dẹ̀ mọ̀ pé òun ò ní jẹ́ kó lówó wálẹ̀ láti tẹ́ tálákà lọ́rùn. Ṣùgbọ́n ẹ̀yin inú wealth tá a bá pèsè fún yín, ẹ make àti mandate yín láti fún àwọn tálákà ní percentage nínú ẹ̀. Tó bá ti ń dọ́dọ̀ tiwọn náà lọ́dọọdún, wọn ò ní láti retí ijọ́ tẹ máa, wọn ò rí láti pa yín, wọn ò ní láti ṣépè fún yín, wọn ò ní láti ronú kẹ́ ẹ kú. Tẹ́ bá kú, sádà sàkà tó ń gbà dúró nìyẹn. So àwọn náà ò ní ronú kẹ́ ẹ má kú làwọn náà, kí iléeṣẹ́ yín má wò làwọn náà máa bẹ lọ́hùn. So ẹjọ́ máa fèsì iléeṣẹ́ kí iléeṣẹ́ má wò ni tí wọ́n mọ̀ pé inú iléeṣẹ́ làwọn náà ti ń gbowó. So but àwọn olówó tí wọ́n ń bí, wọ́n bá ti yọ 50 million sọ́wọ́, àwọn pé, ah, 50 million yìí pọ̀ jù, mí lè kólẹ̀ fáfáà kan kó wá pín o, mi dẹ̀ lè pín fún lé 50 o, ẹ jẹ́ kẹ́ni 10 lọ wá lọ sí àjì. Ó wá ń bọ́ lọ́hùn náwó tó ní òpin kò kólẹ̀ kan fún tálákà.
Tí wọ́n lọ wá gbẹ́jọ́ lọ́nà.
Ó wá bìrì kò fẹ́ bọ́ lọ́hùn náà, wá wò pé kán wá lọ ṣe àjì fọlọ́hùn. You are deceiving yourself because ohun tọ́lọ́hùn béèrè lọ́wọ́ ẹ̀kọ́ ló ń ṣe. Àlè wa máa bá Ọlọ́run ṣèrònú kó ní ẹ ṣe báyìí, kéèyàn ṣe báyìí. So láti yọ sàká láti fi ràn yàn lọ Mẹ́ka, ó wrong, ó wrong, ó wrong pátápátá. Ẹ kó fẹ́ni tó bá yẹ kẹ́ ẹ kó fún. Ó ti láwọn tán ní ká kó fún, kẹ́ni ẹ decide láti lò ó bó ṣe fẹ́. Ó ti láwọn tán ní ká kó fún. So àwa kọ́ la máa decide pé okay, ẹ afẹ́ fi kó lọ, afẹ́ kó wá fi lọ Mẹ́kà, then ká dẹ̀ tuntun ronú pé zakat la yọ. Àwa kó ìbádà méjì, a kó papọ̀ wọnú ara wọn, kò work bẹ́ẹ̀. So ká dẹ̀ lọ mọ̀ wípé stand pé ká assist àwọn èèyàn with owó hajj kì í ṣe nǹkan tí kò ń ṣe nǹkan tó wà out of position, pé ká ronú pé owó tí màá fi ràn àwọn èèyàn lọ hajj o, kí n fi empower àwọn èèyàn. Empowerment is part of Islam.
Ọ̀tọ̀ nìyẹn.
Is part of Islam.
Bẹ́ẹ̀, ó wà lára ẹ̀.
Ó wà lára ẹ̀sìn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó lówúra nínú ẹ̀. Ẹ̀kan máa ká ràn yàn lọ sí hajj yẹn, èyí àwa la ronú ẹ̀ bẹ́ẹ̀. Àwa la ronú bẹ́ẹ̀. Kì í ṣe pé kò sẹ́nìkan tó sọ pé ẹ rán àwọn èèyàn lọ Mẹ́ka o. A rò bẹ́ẹ̀ ni nígbà tá a bá ṣe ìbábọ́ sí
Ládàá.
Ládàá. Kì í ṣe pé ó ti wà mandatory tàbí ó ti wà established pé tá a bá ti rán yàn lọ, ládàá tá a máa gbà rè. Ṣùgbọ́n ká ràn yàn lọ́wọ́ nínú ẹ̀sìn yẹn, ara ẹ̀sìn wa gangan ni ká ràn ara wa lọ́wọ́, ká gbá àwọn èèyàn dìde, ká empower àwọn èèyàn. In fact, èyí tá a lè rí àwíjàre, tá a dẹ̀ lè rẹ́rìí tó pọ̀ lórí ẹ̀.
Tọ́, ó dà. Ẹ ṣeun. Ah, ó ń dùn mọ́ wa, ṣùgbọ́n ọjọ́ yẹn ń sáré tètè. Ẹ bá wa káwọn èèyàn ní ṣókí.
A kí àwọn èèyàn kan kù tẹ́tí sí wa. Ẹ má bínú èyí tí a bá sọ tí ó bá bọ́ sójú ẹ̀ tó dẹ̀ bá yín lára mu, ẹ má bínú. Ìyẹn ló jẹ́ èyí tí a fi tá a fi rọ̀ yín pé kẹ́ ẹ má bínú. Èyí tá a bá sọ tó bá le díẹ̀ létí, ẹ má bínú, ẹ fi ẹ yá wa, ẹ fi ẹ yá wa, kẹ́ ẹ foríjì wa kó lè dáa náà ni, kí ọ dẹ̀ lè mọ channel tó máa gbé owó gbà láti fi ran immediate àti general community ẹ̀ ní lọ́wọ́, tí ò fi ní jẹ́ pé òṣì àti ìyà ó kàn máa mọ̀mọ́ rárá lára àwọn èèyàn nígbà tí àdèmọ̀ máa lọ náwó yẹn dànù síbi tí kò ti ní mú àǹfààní tó tó, tí ó dẹ̀ tún máa ṣẹ́kùn wá.
Tọ́ ẹ ṣeun ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ àjọ pàdé ní comment section yẹn, kẹ́ sì share fídíò yẹn fáwọn ẹlòmíín.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.